Ẹ jọ̀ọ́, ẹ lè bá mi ṣe calculation, ọjọ́ mélòó ló kù kọ́dún yìí fi parí? How many days? Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe calculation yẹn jọ̀ọ́. How many days la ní tó kù ní ọdún yìí? Nǹkan tá à ń sọ yìí kò di ìgbẹ̀yìn ọdún o láyé. Ìdí tí ó ṣe di ìgbẹ̀yìn ọdún, màá sọ fún yín. Àkọ́kọ́, from reliable information tá à ń gbọ́, àwọn ológun ìlú yìí wọ́n fẹ́ ṣe coup. Òótọ́ ni mò ń sọ fún yín. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì, àwọn tó fa ìlú yìí, àwọn tó ti ná ti ní parallel government pẹ̀lú Kaduna, tó ti gba ìmọ̀ ní northern part of the country, tí wọ́n bá lè wọ Àbújá, wọ́n máa gba ìlú yìí. Àwọn náà dẹ̀ dúró, wọ́n fẹ́ ṣe systematically tẹ́lẹ̀ ni. Ẹ bá rántí nǹkan tí Ọlọ́run fi daddy wa tó wà Central Bank tẹ́lẹ̀ yẹn tó ti kún sí, kọ́lọ́n bá foríjì. Tẹ bá rántí nǹkan tó sọ, tó ní wọ́n máa máa pa àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni.
Ṣé ká ṣe òfin?
Àwọn tí mò ń bọ̀ sà, àwọn tí à ń jà nígbà tá a bá ń pe Yorùbá Nation, àwọn kò mọ̀ pé nítorí wọn la ṣe ń jà. Nǹkan tí wọ́n sọ fún ọ ní tó bá kọ́kọ́ wọlé, gbogbo ọlọ́lá, ọba, ìjòyè.
Nítorí pé
Má bínú, a máa dé ẹlẹ́dẹ̀ ọ máa yọ̀, ẹ má bínú, ó máa dí ọ̀yọ́ dandan ni.
Mummy, 139 days ló kù kọ́dún ìparí mà.
139 days. Ṣe é ti rí i pé ọdún ti tán? Àwọn tá a dẹ̀ ń sọ yìí, àwọn ò wojú anybody. Ṣe gbọ́ tán náà sọ pé kán má sọ̀rọ̀ ìbò? Nǹkan tó ń sọ náà sọ yẹn o. Wọn ò ní intention àti ìdìbò kankan. Wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ tó wà ní ibi tó ń pè Nàìjíríà ni. Wọ́n ti ṣe ìpàdé yẹn, wọ́n ti kóra wọn jọ tán ṣe ìpàdé tán láwọn rí pé ilẹ̀ Nàìjíríà ó tura fáwọn, pàápàá jùlọ ọwọ́ ìsàlẹ̀ ń bì báyìí. Wọ́n dojúkọ ti Yorùbá ni wọ́n ṣe ìpàdé yẹn ni. Àwa máa dákẹ́, aláà máa wò. Tá a bá ń pe Yorùbá Nation náà, àsọ̀rọ̀ party àbọ̀rọ̀ association, ìran là ń sọ̀rọ̀. Orílẹ̀-èdè ní orílẹ̀-èdè, ìlú, orílẹ̀-èdè là ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yàn kan kó dẹ̀ má bàa sọ ìsọkúsọ ọ̀rọ̀ wípé bọ́n ṣe ń gbọ́ orílẹ̀-èdè kọ́ yẹn, ó máa take time. Kí ló dé tó ṣe máa jẹ́ pé ó máa take time? Kí ló dé tó ṣe sọ pé bọ́n ṣe ń gbọ́ orílẹ̀-èdè ṣàṣẹ̀ fẹ́ gbà ní orílẹ̀-èdè tọ́lọ́run ti dá láti gbà wo, orílẹ̀-èdè tó ti wà níbi tó wà, orílẹ̀-èdè tó ti jẹ́ pé gbogbo nǹkan tó wà ń bẹ̀ ló wà ń bẹ̀? Nǹkan tá a kàn ń fà ń sìn ní pé resources wa, a ní agbára lé lórí. Nǹkan tọ́lọ́run fún wa ní oore wípé ká lè fi dúró, a ní agbára lé lórí. A dẹ̀ lè ní a máa láti ní agbára lé lórí láti lè padà sọ pé orílẹ̀-èdè wa ní ilẹ̀ wa nìkan wá wà, a lè fẹ́ ṣe nǹkan bó ṣe wù wá. Ìyẹn tún ṣe ní pé ó máa gbàsìkò, ìyẹn ṣe ní pé ó gba time, ìyẹn ṣe ní pé ó gba system. Ẹ bákan náà ṣe máa ṣe, wọ́n máa tó bákan. Èyí tá à ń ṣe yìí, tá à ń ṣe nítorí àgbáyé, torí wọn mọ̀ pé Yorùbá Nation wà bẹ́ẹ̀ kankan. Òótọ́ ni mo sọ fún yẹn. Gbogbo èyí tá à ń ṣe, wọn mọ̀ pé Yorùbá Nation exist rárá, torí àìmọye ìlú tẹ bá ti bá wọn sọ̀rọ̀, wọ́n máa sọ fún yín pé ẹ̀ẹ́n, Yorùbá Nation ní òní yẹn. Tẹ bá sọ pé náà ní ṣe bí Nàìjíríà ìkànnì Nàìjíríà sí, mo ní no, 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 ẹyọ kankan ní Nàìjíríà o. British ló pa á pọ̀ o. Yorùbá wà ń bẹ̀ o, Biafra wà ń bẹ̀ o, Ògo ẹ̀, Nupe, Haúsá, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Ah ah, wọ́n ní àkàn. Even àwọn ìlú mi láfíríkà yìí, wọ́n ń bá wa jiyàn wípé kí lẹ́mí Yorùbá Nation. So nǹkan tá à ń tà láti ṣe recognition yìí pé àní Yorùbá Nation, orílẹ̀-èdè ní.
Ìyẹn gan ni wọ́n ń pè ní ó ga lọ́lá, ó tóbi o.
Kò sí wàhálà, ìyanu ti ṣẹlẹ̀. So orílẹ̀-èdè ni wá. So gbogbo anybody tó bá rò pé idea kan wà ipe ẹ̀ bákan náà ṣe fẹ́ ṣe tí nǹkan kan tá a fẹ́ ṣe, Ọlọ́run ti orílẹ̀-èdè fún wa náà. Èyí tá à ń pariwo níta, ṣé káwọn wá rẹ, ṣé pé kán wá sọ wá dorílẹ̀-èdè o? Àbẹnikẹ́ni, mo máa ń sọ, Yorùbá oyin ni wá. Àwọn lè rà tán máa wá bá wa. Àbẹnikẹ́ni, a fẹ́ kán mọ̀ wípé orílẹ̀-èdè á ti padà. We are reclaiming our nationhood. Ẹnujọ́ mẹ́ta, mo gbọ́ pé orí olórí ìlú wa ń bìbà, General Buhari, wọn ló sọ wípé Nigeria is indivisible, wípé ṣé wọ́n rántí ogun tí wọ́n ti jà rí táwọn pa 1 million, over 1 million. Ọmọ Yorùbá ni mí. Àròkọ ni President Buhari sọ, ó pa àròkọ ni. Èmi náà dẹ̀ láti ṣe lórí kíákíá. Ó ní mi ò ṣe lè wá níjọ́ Wednesday yẹn, mo ń láti gbé ìgbésẹ̀ kíákíá lé lórí.
Wípé àkọ́kọ́, mo lọ bá àwọn tó yẹ kí n kàn sí, mo kàn sí wọn. Wọ́n ń pe àwọn ní orúkọ pé àwọn làwọn ní agbára, àwọn làwọn lórúkọ lágbàáyé. Kíákíá mo kàn sí wọn. Mo ní, "Ẹ jọ̀ọ́, ẹ bá a sọ fún president wa, signatory o self determination, indigenous people dẹ̀ la Yorùbá, we have right to self determination. Ẹ bá wa kàn sí, ká ẹ sọ fún wọn threatening wa o. Àwọn òdà ogun, ogun òde wà wá." Mo lè sọ fún wọn, we will, mo ní a máa declare ìlú wa, a dẹ̀ máa declare nationhood wa this year 2022. Nítorí dá wa dúró ní Ọlọ́run ló máa fún wa ní ìgbà, ló máa fún wa ní ọjọ́, kò dẹ̀ ní pẹ́ mọ́. Àwọn tó yẹ, àwọn tó ń pera wọn ní alágbára ọjọ́ mẹ́ta yìí, nǹkan tí mo ṣe nìyẹn sí wọn ni. Mo ní kó sọ fún president wa kó má fi ogun dẹ́rù bà wá. Àwọn ò já ogun, ogun ò dẹ̀ níjà wá, ṣùgbọ́n a máa defend ilẹ̀ wa, orí ilẹ̀ tọ́lọ́run fún wa yìí. Ẹ̀dá kan àlàyé ò ní gbà tọ́lọ́run ló fún wa, òun dẹ̀ ló fi àìlélẹ̀ pé òun ló fún wa, ó dẹ̀ máa wà pẹ̀lú títí ayérayé ni till the end of time. Tó bá kàn ká defend ìlú wa, máa defend ìlú wa, but a ní fẹ́ ogun, torí àwọn ò fẹ́ ogun. Àwa fẹ́ ká ṣe peacefully, kó ní kálukú wà friendly pẹ̀lú ra wọn, tó bá máa di neighbors. A fẹ́ ká wà friendly pẹ̀lú ra wa, ká máa bára wa ṣe. Nǹkan táwa Yorùbá fẹ́ nìyẹn. A fẹ́ ìjà bọ̀ yẹn omi ìpè owó ni wá kí a kọ́ máa fọ̀ bọ́ọ̀lù. Àmọ́dẹ sọ fún, mo ti sọ fún àwọn tó yẹ ká sọ fún ní àgbáyé. Mo ní ìwé ẹnu declare pé Yorùbá nation ni wá, but not ó ṣe pa ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe. Àwọn kan máa sọ̀sọ́ kú sọ, a máa ní ẹ báwo lọ ṣe fẹ́ ṣe, ṣé bọ́ ṣe ń ṣe nìyẹn? Ìlú ni wà náà, orílẹ̀-èdè ni wà náà, àbí what are you talking about? Kí lẹ́ ń sọ fún mi? Orílẹ̀-èdè kan ni wá ní, ìlú kan ni wá ní. Ní ẹnu ijọ́ méjì mẹ́ta, àwọn tó yẹ kí n kàn sí, mo kàn sí wọn. Ẹ lè sọ pé rọ́ ni o, ẹ lè ní ẹ kán lọ mú proof wá o, kò kàn yín, kò kàn yín rárá rárá. Ọlọ́run ló rán mi iṣẹ́, Ọlọ́run ni mo ní report. Àwọn ọmọ Yorùbá tí mo dẹ̀ ní report láti fún ní report, àwọn ni mò ń bá sọ̀rọ̀. Ẹni tó bá ní kó òun ò gbàgbọ́, wàhálà tiẹ̀ nìyẹn. Ní nǹkan tí mo dẹ̀ fẹ́ yé yín sà, mo fẹ́ kẹ́ gbọ́ mi, gbogbo àwọn ọmọ Yorùbá. Ṣe rí níbi tá a dé ní èní yìí sà, a máa declare Yorùbá nation. Àgbáyé ti gbọ́, ó dẹ̀ máa wá sí ìmúṣẹ tí ò sí nǹkan tó yẹ. A máa reclaim Yorùbá hood wa yẹn padà, nationhood wa yẹn, a máa reclaim Yorùbá hood wa yẹn padà. A bá dẹ̀ máa lọ bá wọn sọ̀rọ̀, nítorí gbogbo ọ̀nà tó fi lè bá yàn sọ̀rọ̀, tó fi lè ní ká pe àpérò láti bá yàn sọ̀rọ̀, láti bá ìjọba yìí ṣe tí ò gbọ́. Láti 99 láti sọ fún wọn bí ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, wọn láwọn ò, àwọn ṣe pariwo ní rìsọ́rí, wọn ti ẹ̀gbọ́n náà, wọn ti ẹ̀gbọ́n òyìnbó tó ń jẹ́ bẹ́ẹ̀. A ti sọ gbogbo nǹkan tá a lè sọ, a dẹ̀ ti lọ sọ fún àgbáyé. Told them we are gonna declare, a dẹ̀ máa reclaim Yorùbá nationhood wa pẹ̀lú àṣẹ tí Ọlọ́run ní àìpẹ́ yìí ni. Dẹ̀ fẹ́ ká mọ̀ yín pé tí a bá máa bá wa sọ̀rọ̀ sáà, ó fẹ́ kí Yorùbá pé tá a bá máa bá ìjọba yìí sọ̀rọ̀ nsìn, a máa bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Yorùbá nation ní. Àjọ jókòó, tó bá jẹ́ pé a fẹ́ jókòó ni, tó bá jẹ́ Zoom ni, tó bá jẹ́ lẹ́tà ni, gbogbo tá a bá máa ṣe pẹ̀lú ìjọba Nàìjíríà lẹ́yìn tá a bá declare ni o, Yorùbá nation ó máa wá sí iwájú. A máa declare Yorùbá nation. Once we declare Yorùbá nation, we will negotiate. Gbogbo nǹkan tá a bá máa sórí table láti sọ̀rọ̀, we will, a máa lọ sórí table àti Yorùbá nation ní, nothing less.